Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ní fi sí orí òrùlé sùn. Ọ̀rọ̀ Làgàtà náà ni wọ́n ń drag ń bì báyìí.
Ọ̀bọ yẹn ò ṣe kò nice rárá.
Ẹ má bínú, gbogbo ilé, ẹkújọ́ mẹ́ta, mo busy gan. Mo orí Facebook mo ti ń gbọ́ yín.
Mo ń try àti wá
Orí ẹ burú, ayé ẹ ta.
Mo ń try àti wá kinní yẹn ni o. Mo ń try àti wá.
Comment section. Ah, ẹ má bínú, mi tí kí yín o. Ẹ má bínú, mo kí gbogbo comment section.
Máa gbélé bóyá máa sọ̀rọ̀ mi o.
I'm so so sorry. I've been away, school, lectures, gbogbo ẹ̀ ní o. Mo kí gbogbo yín o. Ẹ kú ìdílé mú o. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé gan ni. God bless you for standing by, for standing tall with Baba Mo. Thank you. God bless you all. Wẹ́rẹ̀ ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Láti ìwọ ń fi Mummy Comfy, ìwọ ń fi Mummy Comfy máa fi wé. Ó gbé Yokozuna sínú ilé. Abó ti gbàgbé wúlìbàtú tó gbé sínú ilé ni. Ṣé wọ́n fi kú wé oorun ni? Ẹ ibo ló ti jọra wọn?
Orí yín bàjẹ́. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń ṣe picture nìyẹn. Ẹ mọ̀ pa picture. Wọ́n mú picture ìyàwó mi, wọ́n bold ẹ̀, wọ́n bold ẹ̀, wọ́n enlarge ẹ̀. Ó dàbí pé ẹ lọ wo fídíò ìyàwó mi ní kẹ́ lọ wò.
Bọ́lá tí ẹ̀ tẹ̀ nínú gbogbo yẹn kọ́ ẹ̀ láìjí ẹ̀.
Ẹ lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi. Kò sí tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi nínú yín.
Àwọn òpònú làwọn yẹn jàre.
Kẹ́yìn olóorun, èwo ló lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi? Ẹ lọ wò ó náà, ẹ lọ sí page ẹ kẹ́ lọ wò ó. Èwo ló lè dúró nu yín? Kò sí tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi nu yín. Àbí òye? Mò ń bọ̀ náà.
Ìwọ ń fi Mummy Comfy máa fi wé. Ó gbé Yokozuna sínú ilé. Abó ti gbàgbé wúlìbàtú tó gbé sínú ilé ni. Ṣé wọ́n fi kú wé oorun ni? Ẹ ibo ló ti jọra wọn? Láti
Ṣé irú station yọ ìwúlẹ̀ bàtú ti yín, ìyá yín tẹ́ ẹ̀ ń respect Comfy Tọ́lání, ṣé irú wúlẹ̀ bàtú bẹ́ẹ̀ ni ìyàwó tèmi rí ni? Ẹ̀yin ò rí exercise tó ń ṣe tí kun ò tí jò ni? Ẹ rí wàhálà tó ń fúnkun ẹ̀ ni, ikùn ẹ̀ lásán, ẹ rí wàhálà tó ń fún láti jọjọ́ yìí, still yet ikùn yẹn ò jò náà, ikùn yẹn kọ̀ kò jò náà. Ẹ wo wàhálà tó ń fún ikùn yẹn láti jọjọ́ yìí. Ẹ̀yin náà wá dúró wàhálà tó ń fún ikùn yẹn. Ṣé ikùn yẹn jò? Bó ṣe bóyá wọn máa mí nì lógbólógbólógbò, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ máa pàtẹ́wọ́ pa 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 pa. Ikùn yẹn ò jò. Ó ti lọ gym, gym gan ti sú, kò lọ mọ́ ń sin ẹ̀rí pé ó ti bá gym bínú. Ìwọ wá ń fira ìwé ẹ̀ ń fira yín wéyàwó mi. Ah, kò sí tó lè dúró nu yín.
Ibo ló ti jọra wọn? Celestial, Anglican nǹkan, Cherubim nǹkan.
Kí ni?
Ẹ kò mọ kọ́kọ́ pé he doesn't know how to call anything. He doesn't know.
Kí ni? Kí ni mi mọ bí wọ́n ṣe ń pè?
Gbogbo ọkọ̀ máa ṣàlùmùlà, ó máa da gbogbo ẹ̀ pọ̀ bí ẹsẹ̀ tẹ́lọ̀ ni. I'm even ashamed of you.
Wọ́n ní kí n má dá yín lóhùn mọ́.
And you're not man enough. You don't know how to talk. You don't know how to assimilate. You don't know how to project. Láti wọn bá ní tán fani tán ya. Leave, leave and go. Kí ló dé? Na you get the pikin. Ṣé wọ́n ló lọ́mọ ní? Ó ní you are not just you are not for Baba, you are for Ìlérí. Who knows you?
Ẹ like mẹ́dẹ̀ ń wò mí, ẹ rí pé orí yín burú, orí yín burú o, tẹ́ fi lè ní sùúrù tẹ́ ń wò mí. I said it, I'm not for Baba Mohbad, I'm for justice for Mohbad. Mi ò dẹ̀ need the permission bàbá kí n tó ṣe justice for Mohbad. Nǹkan tó bá wà ní public ni màá máa treat. Kò yẹ. Mi ò ní láti ṣe bàbá, mi ò ní láti wà pẹ̀lú bàbá kí n tó ṣe justice for Mohbad. Ibi tẹ́ ẹ ti sọ ọpọlọ yín nù nìyẹn. Do I need baba permission before I do justice for Mohbad? Ẹ̀yin comment section, ṣé mo need the permission bàbá kí n tó ṣe justice for Mohbad? Bọ́n mi ò need the justice for mi need the permission bàbá. Nǹkan tó bá wà ní public, màá dẹ̀ náwó gan. Àbí òye yín? Màá dẹ̀ náwó gan, màá máa treat ẹ̀ bó ṣe wà ní ẹ̀ràn màá.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Káwọn èèyàn má máa sọ pé kẹ má dá Comfy lóhùn wọn. Reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé Comfy kò ní show láti ṣe, ẹ̀yin ló fi ń ṣe show.
Ẹ nà.
Tó kò ní ìta kan fẹ́ fi ṣe show. Wọ́n lè sọ pé kẹ má dá, ẹ máa fún jẹ níwọ̀nba kẹ̀dẹ̀. Mr.
Wọn ò rí show kankan ṣe mọ́. Ẹ̀yin ló fi ń ṣe show lójoojúmọ́, ṣé máa máa wò ni? Kò possible.
Bó ṣe wà nìyẹn. Ẹ ṣe jàre. Ó ti yẹ. Mi ò ní the permission bàbá kí n tó ṣe justice. Nǹkan tó bá wà níta, màá dẹ̀ náwó gan, màá treat ẹ̀. Ṣé bá yẹn ṣe, ṣé bàbá ló ń fún mi ní information tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ọjọ́ yìí ni? Bàbá kọ́ ló ń fún mi ní information now. Nǹkan tó wà ní public ni mò ń treat. Mi ò gba information. Bàbá ò send mi ní every, mi ò interview bàbá rí. Despite bí mo ṣe máa ń bá a sọ̀rọ̀, mi ò interview ẹ̀ rí. Kí wá ní tèmi?
Who knows you, Lati? We don't even want you.
Ọ̀.
O bá bàbá ọmọ ṣe, olọ́mọ ló fẹ́ bá ṣe. Ó yá, lọ bókù ní morgue kó máa bá ṣe.
Ọkọ ìwọ àtọkọ ẹni kẹ́ lọ bá ní morgue.
What is wrong with you? Ẹ ti jẹ́ dòdò, ẹ lè sọ dodo mọ́. Ẹ̀yin alápàpín dédé, ẹ̀yin wèrè. 70.
Ẹ mú bí evidence bí tí mo ti ṣàpapín jáde, bí gbogbo yín ṣe ń ṣẹlẹ́yà yìí. Ǹjẹ́ rí kí n bá yín ṣẹlẹ́yà? Ẹ mú evidence bí tí mo ti ṣàpapín jáde. Ẹ má fẹnu sọ. We need evidence. Bring evidence. Ibi tí mo ti ṣàpapín, ẹ mú jáde.
30.
Ọkọ̀ ìyá wọn ló ń sọ fún wọn pé ṣàpápín. Ọkọ̀ ìyá wọn ń tọ̀, ọkọ̀ ìyá wọn ń tọ̀ wọn jẹ ni. Ọkọ̀ ìyá wọn kan fi ló sọ pé ṣàpápín.
Ọkàn ìyá wọn tọ̀ wọ́n jẹ. Tọkàn kì í sọ fún ọkàn ẹ, sọ fún pé mo ti gbowó lọ́wọ́ PS. Ọlọ́kàn burúkú, ọlọ́kàn dọ̀tí, olóòórùn lọ́kàn.
You are the one that took him to studio. Eh?
Studio. Studio.
You made this man to record. Now
You are the one that take it to studio. Ẹ kán lè mọ̀ pé ẹgbẹ́ òyìnbó, ẹ ṣàfẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ fi English bula studio. You are the one that ẹ gbọ́ nǹkan tó sọ ń bí báyìí. Ṣé studio ló sọ ni?
70-30. As if you are not the one that brought this man out. You are the one that took him to studio.
Studio.
Eh? You made this man to record. Now you're not getting back at him. What is your problem? What is wrong with you?
Mi ò ní problem.
Gbogbo owó yẹn
Mi ò ní problem. Bàbá yín ni kẹ́ ẹ béèrè pé kí ni problem ẹ̀. Bàbá yín òun ni kẹ́ ẹ béèrè pé kí ni ìṣòro ayé ẹ̀. Èmi ò ní problem. Bàbá yín ló ń drag mi. Tí bàbá yín ò bá drag mi, mi ò ní drag ẹ̀. Mo ti dákẹ́ fún láti jọjọ́ yìí. Mo ó tún ti continue yẹn. Tó bá dẹ̀ ti ṣí, tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Àwọn máa lọ mọ́tò. Tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Ọmọ máa lọ skada. Tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Ọmọ máa lọ láti. Tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Ọmọ máa lọ skoda. Tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Ọmọ máa lọ lẹ́tùà. Tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Ọmọ máa lọ latinẹ́.
Náà ẹ lè fi ṣe nǹkan rẹ̀. Bàbá ti sọ lánàá because I was on Tony Peperen's platform yesterday when Baba climbed. Baba said ẹni tó bá ń gba owó mọ́ tó tún fi ń ní òun lára, ó ti gégùn fún yín.
Baba climbed.
Can't you get it?
Ẹ̀yẹn ní bá gbowó mọ́, èmi ò bá wọn gbowó mọ́, mi ò gbowó mọ́. Ẹ̀ á rí bẹ́ẹ̀ fún àwọn tó gbowó mọ́, tó gbowó mọ́. Bí bàbá yẹn ṣe sọ, bí bàbá yẹn ṣe sọ, á rí bẹ́ẹ̀ fún ọ̀yẹn ní tó bá gbowó mọ́. Mi ò bá wọn gbowó mọ́, mi ò gbowó mọ́. Kò sẹ́ni kan tó fún mi lówó. Báwo lẹ̀rú ṣe máa bá mi? Á rí bẹ́ẹ̀.
Ẹ̀yin Ẹ lójú ẹ fi ríran, ojú òkì ń tì yín ni lórí òkú ọmọ ọlọ́mọ. Ẹ tí ẹ wá báwọn ètò yẹ kẹ́ bá sọ̀rọ̀, ẹ tí ẹ direct gbogbo ẹ lọ síbẹ̀. Baba has done nothing. In fact, I sat down to
Kẹ́yìn dára ẹ̀ tiẹ̀ lọ síbẹ̀, àwọn òpònú.
that what is wrong? What is the problem? Why is everybody after this man? Why is everybody talking back at him? Eh? I
Ah, Lady B, mi ò mọ owó mò tó ń sọ. Mi ò mọ ẹni tó ń pín owó mò tó ń sọ pé wọ́n ń gbowó mò. Mi ò gbowó mò. Tó bá fún mi gift mi báyìí, kò ń ṣe owó mò. Àbówó mò ni? Ṣówó mò ni?
Orí wọn burú ni.
Tí n bá sọ̀rọ̀ mò, wọn ò ní fún mi gift ni. So gift tó fún mi, igi ewédú tó fún mi, ò ń ṣòwò mò.
Could not even really, really fathom. Ṣé torí
Padà sí ẹwẹ́ ká ṣe nǹkan mí jàre.
Kí ló wí?
Ẹwẹ́ fáwọn òpònú ilé ẹ ká ṣe nǹkan mí jàre.
Báwo la ti Ẹ fi ten play lẹ́gàá, ẹ ní láti máa response àwọn twat jàre.
Ẹ ká sọ iṣẹ́ topic bọ̀rọ̀ láti ẹ ká ṣe topic gidi.
Ẹ ká ṣe Ẹ ká wà kan ṣe jàre.
Ó ní nǹkan tẹ́mi rí lórí Facebook, mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀ gan lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ fi àwọn ilé òpònú ilé ilẹ̀.
Tó ti rí oko tán gé? Ṣó ti rí oko tán gé?
Àti ìrókò ẹ ká wo kó tó gé.
Wọn ò bí ẹ̀rí ṣó ṣe pé àwọn ẹ fi ń ṣe kinní ni ẹ fi àwọn wèrè lẹ̀.
Ẹ má lọ ṣó nǹkan tó máa fi flag page yín ó dáhùn.
Ẹ bá ẹ̀kọ́ ẹ sẹ̀dẹ̀ sí mi bọ̀dà láti ẹ bá gbé sórí ibà yẹn máa flag yẹn. Àwọn bring down page, ẹ má ṣú ẹ bọ̀dà láti ẹ má ṣú ẹ sẹ́.
Bọ̀bọ́ yóò lè survive.
Onílé ẹ sẹ̀dẹ̀ sí mi.
Ó yá, Kid Boss, máa bọ̀ lókè, Kid Boss.
Bọ̀dà láti ìfẹ́ láàárín parent sí ọmọ, ìfẹ́ láàárín ọmọ sí parent, because mo go through nǹkan lórí Facebook.
Ẹ ìfẹ́. Ok, ẹ fẹ́ ká ṣe educative show, ẹ fẹ́ ká ṣe educative show ni.
Yes. Yes, mo mo rí nǹkan kan lórí Facebook kí bẹ́ẹ̀ máa bọ̀ lókè.
Ká má jà lónìí. Wo ẹ lọ Wo ẹ lọ wo dọ̀jọ̀. Ọlọ́run yọ yín. Àwọn tí ò fẹ́ kí n dá yín lóhùn ló pọ̀ ju àwọn tó fẹ́ kí n dá yín lóhùn lọ. Ọlọ́run yọ yín, Ọlọ́run ó yọ yín. Mi ò sá fún yín o, mo sì ń bọ̀ lórí yín o. A máa mú wọnú ẹ̀ ni o. Mi ní fáwọn pípù yìí sílẹ̀ o, mi ní fi wọ́n sílẹ̀ rárá. Ó yá, mò ń gbọ́.
Ẹ mo rí nǹkan lórí Facebook, but kíní yẹn wà touching lórí pé ó gba omi lójú tèmi, mi ò fẹ́ lòmí o. Máa nǹkan tí ọmọ ẹ̀ jáde, tí ọmọ ẹ̀ wá rescue Nàìjíríà, jẹ́ pé àwọn ẹbí ẹ̀ ó jókòó lórí property ẹ̀, wá sọ ọkùnrin kùnrin, bàbá oníbàbà tó ti ṣiṣẹ́ gbogbo lifetime, ó ti fi ṣiṣẹ́ ní Amẹ́ríkà, ó ti ibẹ̀ ló bí gbogbo àwọn ọmọ ẹ̀ sí. Débi pé máa ẹ̀ Ìfúnnayà, yes. Story girl wà touching gan, débi pé ọmọ yẹn, àkọ́bí bàbá máa yẹn ni Ọlọ́run lò fún máa yẹn tó fi gba máa yẹn lẹ̀ nínú bondage sí àwọn family. Mo nǹkan tẹ́mi rí kọ́ nínú ẹ̀kọ́ ọmọ yẹn ni pé ìfẹ́ ọmọ yẹn gan sọ pé ìfẹ́ tó wà láàárín táyé ṣògùn yẹn, tó ìfẹ́ tó wà láàárín òun sí bàbá òun, ìfẹ́ tó wà láàárín bàbá òun sí òun, wọn ò rí yẹn cut, because tí kò bá kí ń ṣe Ọlọ́run, tí bá kí ń ṣe ọmọ yẹn ni Ọlọ́run ẹ̀ pé máa yẹn gan tún yìí ní nǹkan ṣe láyé ni máa yẹn fi rí ní kú yẹn fi rí máa yẹn ni ò fi rí máa yẹn pamọ́ nulẹ̀ yẹn. Ẹ ká fi àwọn tó àwọn òpònú yẹn lẹ̀, ẹ ká ṣe educative stuff jàre than kí ẹ máa rojọ́ pẹ̀lú àwọn òpònú yẹn, because ọ̀rọ̀ gẹ́ ọ̀rọ̀ máa yẹn wà touching gan, ẹ tó ti ṣe gbogbo iṣẹ́ ní ayé ẹ̀ ní American.
Ẹ Fídíò ẹ̀ dá o fún wa fídíò ẹ̀, ó bá yẹ fún wa fídíò ẹ̀ sí àádùn sọ.
Àbí bá ṣe ẹ kì í ṣe ẹ kìíní ẹ̀ sí lórí Facebook, orí WhatsApp.
Fídíò ni.
Gẹ́ẹ̀ gan sọ̀rọ̀, ẹkún gan ń gbọ̀n èmi. Mo sàwọn tó wo gan tí mo rí ọkọ̀ ń ké ni.
Ṣé fídíò ni? Ṣé fídíò ni?
Ẹ fídíò ni ó ń sọ̀rọ̀, mo jẹ́ ń follow ẹ̀.
Jágbọ́ ti Kid Boss.
Mo gbọ́ lórí Facebook.
Kid Boss.
Yes, Uncle Lati, ẹ káàárọ̀.
Báwo ni?
I'm fine. How are you too?
Wọ́n ní kí n má dá àwọn pípù yìí lóhùn gbọ́.
Mo ní ẹ mọ̀ pé a dá wọn lóhùn lánàá enough, so it's okay. But kò mí náà o, ẹni tó bá fẹ́, ẹni tó bá gòkè, tó bá fẹ́ dá sí ètò, ó sì lè fi ọ̀rọ̀, ó sì lè jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu bíi chinchin, ó sì lè fi wọ́n panu, ṣe understand? Ó sì lè ṣanwọ́ sí wọn lára, that's not a problem. But ká má kàn dá ọ̀rọ̀ wọn máa sọ nìkan. Topic tèmi fẹ́ sọ̀rọ̀ nípa, bóyá tẹ bá ti get video yẹn, but mo fẹ́ ká sọ̀rọ̀ nípa sísọ àjò di owó, àjò àti owó, because a lot of people wọ́n ti mix ẹ̀. For instance, téèyàn bá kú sìn, the next thing is transfer, the next thing is kan sáré ṣe owó sẹ́ni tí ọmọ ẹ̀ kú àbẹ́ni tí ọkọ ẹ̀ kú. Why is it like that? Is it normal? Is it something that ṣé kí ó lè reduce the pain tí wọ́n go through at that point ni, àbí kí ó lè jí ẹni tó kú, àbí? I don't really understand why. And I think Yorùbá, àárín Yorùbá ló ti pọ̀ jù. Mí mọ̀ bóyá ó wà ní àárín àwọn gbogbo èèyàn ṣẹ̀gẹ́ gbogbo ẹ̀yà. Then going further or going forward, àwọn tí wọn kì í lè ṣàánú èèyàn àfi téèyàn bá tó kú. You see that a lot of people tó bá ti kú tán làánú máa ń dìde. Why is it like that? So èèyàn lè lo oríṣiríṣi example, even Mohbad tá a ti ń sọ̀rọ̀ nípa sì lè jẹ́ case study.
Ṣé ẹ gbọ́ nípa plane tó crash?
Yes, tí bọ̀bọ̀ kan survive. Yes, mo gbọ́ lánàá, mo tiẹ̀ send ẹ̀ sí yín gan, but ó dà pé time yẹn ti ń round up, so ẹ wo chat yín.
Ok, ó sọ ti plane yẹn fún mi.
Ẹ lórí WhatsApp yín, but ó dà pé tí Ẹ wo WhatsApp rárá.
Mi ò rí. Ẹ rí.
Yes, so ó dà kán léèyàn 200 ni wọ́n, òun nìkan ló survive. Ṣẹgẹ so ìyẹn jẹ́ kó yé mi pé kò sí pé Ọlọ́run ló yọ̀yàn o, Ọlọ́run ò yọ ẹ o, Ọlọ́run ò tí ì fẹ́ pa ẹ́ ni o, ikú ẹ ò tí ì dé ni, kò ṣe pé bóyá Ọlọ́run yọ ẹ. So ká sọ̀rọ̀ nípa ẹ̀, ẹni tó bá ní idea, let's talk about it. Why is it like that? Even ní àárín ọkọ àtìyàwó ńgbà míì, èyí tó yẹ kọ́kọ àtìyàwó kí wọ́n fi bẹra wọn àbí kí wọ́n fi jọ sọ̀rọ̀, tọ́kọ bá ti ṣẹ̀yàwó, á wò pé wò owó máa ṣe jẹ́ kí n fún dẹ́n tẹ́wọ́ sí i. They won't talk about that. Wọ́n ti wà stuck already nìyẹn sí angle yẹn títí tí sí another issue fi máa ṣẹlẹ̀, títí tí tá fi wá di conflict, tí conflict á fi di war nínú ìgbéyàwó. Same as àwọn tí wọ́n bá lose àwọn èèyàn, why is it that owó ni next thing? Owó la fi ń replace àjò, knowing that àyè ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì wà. Ṣé get? I remember when I was growing, my elder sister died. Ṣe rí bó ṣe kú yẹn, ó dẹ̀ jẹ́ kó nílé wa, téèyàn bá kú, máa ní time tí wọ́n bóyá ọjọ́ 7 àbọ̀jọ́ 3 bí nǹkan, ó dà pé gbogbo family náà máa ṣe kinní yẹn. So mo rí pé gbogbo time tá a fi wà nílé, àwọn èèyàn máa wá máa kí wa. Tó bá dẹ̀ ṣe wọn kí wa, owó náà máa ń mú wá. And gẹ́gẹ́ bí ọmọ kékeré tèmi, ọjọ́ tí gbogbo wọn ò wá wá mọ́, tí kò wọn fún wa lówó mọ́, and I went to go and meet my daddy pé, "Ah, ṣé àwọn èèyàn ní wá mọ́ ni? Ọjọ́ wo lèèyàn tún máa kú báyìí?" Ṣé I understand? As ọmọ kékeré tí mo jẹ́, mo feel love tí àwọn èèyàn show sí wa based on pé we lost somebody in our family. So I don't know if it is right. I don't know if it is everywhere. Why do people always, tó yẹ kó kú làwọn èèyàn máa ń ságbà jù? So ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbàlagbà yẹn, wá ṣàlàyé fún wa bóyá right, bóyá kò dẹ̀ right, bóyá ó dẹ̀ common, ó cut across. So that's it. Thank you.
Thank you, Kid Boss.
Ẹ káàsán. Oh, okay.
Ola Glory, sorry. Let me quickly add to that story.
Yeah, go on, go ahead.
I came across one story lórí ó dàbí pé TikTok náà ni, of a guy tí landlord fún ní Yes, ẹ jọ̀ọ́, ó wà important.
Power tap, kẹ́ bá share jọ.
Everybody, ẹ jọ̀ọ́, power tap, ẹ jẹ́ kí like yẹn lọ gan, then ẹ jẹ́ ká share. This is an educative show. Ó yàtọ̀ sí orí ẹ burú, orí yín burú, ẹ̀ ń ṣe èrè, ó ti rẹ̀ yín gan. Ẹ get, ẹ jẹ́ ká learn social media, ẹ jẹ́ ká learn one or two things. Thank you, everybody. Please, let's power tap. Now, landlord ẹ fún níwèé pé kó jáde nínú ilé. Ẹ get? Ó wá ń wò pé, ah, kí lòun fẹ́ ṣe? Landlord dẹ̀ ti dé pé wá, ó máa jáde ní kíákíá ni o. Ó pe gbogbo àwọn tó mọ̀, ó pe ọ̀rẹ́, ọ̀rẹ́ fún ní story pé, ah, kò sówó lọ́wọ́ òun báyìí báyìí, òun busy gan, kò sówó lọ́wọ́ òun. Ẹ jọ̀ọ́, bá wa mute tiwa what, tiwantiwa. So ó pe ọ̀gá tó bá ṣiṣẹ́, wọ́n ní à pé òun ṣẹ̀ṣẹ̀ fowó clear container kan nísìnyí ni, òun ò lówó kankan lọ́wọ́. Ó pe àbúrò daddy, ó pe àbúrò mummy, ó pe gbogbo connection tó ti mọ̀. All of them gave him story. Now, ó wá jáde nínú ilé pẹ̀lú ìrònú, ó ń lọ, mọ́tò wá kọlù, ó wá kú nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Now, could you believe wípé gbogbo àwọn tó ti pè pátápátá, wọ́n sáré, wọ́n gbọ́ ìròyìn yẹn? Even landlord tó fún níwèé, orí landlord ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Landlord débẹ̀, ó bá wọn, ó bá yàwó àtọmọ sympathize. Ó ní, à, ẹ má worry, ẹ má tí kó jáde nísìnyí, ẹ ṣì ní sùúrù due to nǹkan tó ṣẹlẹ̀. So you know wípé o sì lè fún láyè láti gbé ìrònú yẹn dẹ̀ ló lè jáde ńlé. O lè fún láyè, o sì lè extend ìfẹ́ sí láti dúró. O extend ẹ̀ sí while he was still alive until he's dead. Kò ṣẹ̀ tó sọ wípé káwọn family ẹ̀ máì tí kò jáde, kán sì lọ ní sùúrù náà torí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Now, gbogbo àwọn tó ti pè, tó ti pè, tó ti pè, gbogbo wọn wá dé lọ́jọ́ kejì, wọ́n jókòó fún meeting. Ẹni tó donate jù, he needed just ₦200,000 láti fi clear owó ilé ẹ̀. But I tell you, ẹni tó donate kéré jù nínú ibẹ̀ yẹn ló donate 100,000. Èèyàn kan ní à, òun donate 100,000, òun donate 250, òun donate 500 just for the burial arrangement. Why tó fi jẹ́ wípé until tó kú tán nìrànlọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ dìde? Why tá fi máa ń ṣe kinní láàrin ara wa?
Thank you so much, Kid Boss. I love this topic. Thank you. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlá Glory, I'm done, sir. Thank you.
Yeah, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní ibi tẹ́ bá wà. Ṣé rí lórí nǹkan tí King Boss sọ yẹn pé báwo ni wọ́n ṣe máa ń fi owó ṣáájú ájò, ẹ get mi sìn ẹ́, lórí bí case study tàbí lò sí pé àbí tí ọba kú, ó ṣe yẹ kó làwọn èèyàn máa ń send kankan báyẹn, ẹ get mi sìn ẹ́. Everybody mọ̀ pé as at today in Nigeria now, ẹ get mi sìn, owó ni kẹ̀kẹ́ yìí rere, kò yẹ ń sìn ẹ́, and kìdẹ́ ṣe gbogbo àwọn tó bá kú làwọn èèyàn máa ń sáré kó sáré fún àwọn family wọn ní owó báyẹn. Ó depends, wọ́n máa ń wo irú èèyàn tó kú yẹn, irú kí ni contribution ẹ̀ ní society ẹ, ṣé èèyàn tó ní owó lọ́wọ́ ni àbí èèyàn tí ò ní owó lọ́wọ́ ni, àbí èèyàn táwọn ọmọ ẹ jàjà, àbí àwọn tí àyè tí àwọn ọmọ ẹ tí wọn ò rí ṣe ni. Ẹ get me sí, tó bá pẹ́ àwọn tí pé ọmọ ò rí ṣe, definitely àwọn pé tó kù yẹ àwọn máa nídìí owó, ẹ get me sí, láti fi bo òkú láṣìírí, gbé sínú lẹ́lẹ̀, láti ra pósí kankan báyẹn, ẹ get me sí. So mi ò rò bóyá a lè fẹ́ owó kùn, ẹ get me sí, níbi ọ̀rọ̀ alájòdé, a lè fi owó kùn because owó ní tí wọn ò bá sí kéèyàn kan k'anybody má dábàá òun, ẹ get point mi sí. And again, èyí tí onílé sọ pé à ń pé ẹ landlord ẹ wọ́n léèyàn kún lé kankan báyẹn, kò yẹ ń sìn ṣẹ́ rí lóòótọ́ náà, tíyàn bá níṣòro ńgbà míì ẹ tó tẹ̀ nǹkan, àmọ́ tó tọ̀ yẹn bá kú ẹ kò sí ẹni tó tọ̀ jẹ́ ọ̀tá ẹ̀ gan ẹ á fẹ́ mọ̀ pé òun drop any a pence ẹ láti fi ṣe kíni, láti fi assist body tó kú yẹn. Ṣé o yẹn ń sìn? So ó dẹ̀ ó ti wà láti gbà. I don't think that it can be easily to regulate it because ẹ mọ̀ tí o bá ti sí owó, kò sí ọ̀kan ẹ̀ ká gbàgbé ìṣẹ̀lẹ̀ kò yẹ pé ẹ get point mi sí.
Glory, ṣé ó máa ń ṣẹlẹ̀ ní outside the country?
Now, thank you very much. Kò ń ṣẹlẹ̀ outside country. The only thing tó máa ń ṣẹlẹ̀ outside country ni pé tókun yẹn bá kú sí ibà yìí, tó bá wá insist pé òkú yìí o, mo fẹ́ gbé lọ sí country mi ni o, ẹ government máa fi ẹ́ lẹ́gbòkè, ìwọ́de ló ní gbogbo responsibility yẹn fún ara ẹ nìyẹn. Àmọ́ pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ sí ní ibà yìí o, wọ́n fẹ́ gbé sí morgue ni o, government yẹn àwọn ló máa ṣe responsibility every down thing. O ò ní sọ pen ní mọ́ṣúárì ní every, ò ní sọ pen, but tó bá níbi ara o, mi fẹ́ kẹ́ sí ibà yìí o, mo fẹ́ lọ sí sílé sílùú mi ni o, sí Nàìjíríà ni o, Ghana, Cameroon, Cote d'Ivoire ni o, wọ́n yẹ you free to go in as much tó bá ti lè ra ticket, ẹ get me sí, because wọ́n á máa ṣe báyẹn, ó láti ra complete kini cargo fún ni. Àwọn dẹ̀ cost gan ṣàṣà àwọn tó ń ṣe, àwọn tó ní olówó ló ń ṣe. Èèyàn tó kú ẹ bá kú sí ibà kó gbá ó ti kú ya kó yẹ kó lọ́rọ̀ bóun sí ni. I have a friend of mine tí bàbá ẹ̀ kú báyẹn ní about 2 years ago ní ṣẹ́jẹ́ ìpín sí. Àwọn ẹbí wa sọ ní Nàìjíríà pé ah, kó gbé wálé ni o, orí adé gbọdọ̀ sùn tá o, kó gbé wálé ni o. Ọmọ ẹ wá sọ pé ah, ok, àti àwọn àgbàtà máa pa ṣe ìgbóná sí ẹ, ó cost wa ní £15,000 tó ní àwọn máa fi gbé òkú yẹn lọlé. Ọmọ ẹ wá sọ fún wọn pé ẹ wá, iye báyìí ni màá fi gbé bàbá ẹ wálé. Ṣé rí £15,000 yìí tí n bá ṣe sí Nigerian money yẹn is going to roughly be 32 million. Tí n bá fún each one of you 5 million, ṣé ẹ ní dúpẹ́, ẹ ní kí mi, ẹ ní yín mi ẹ? So tẹ́wọ́n àgbẹ̀ kò gbé bàbá ìwálé ẹ, iye báyìí, iye báyìí, iye báyìí ló máa ná. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí máa dáwó ògùn ẹbẹ̀ ṣe ọwọ́ ẹ̀ṣẹ̀ wá ṣe hùn hùn láàrin ara wọn, ẹ get me sí. So kò ń ṣẹlẹ̀ ní ìgbà yìí, àyàfi tó bá fẹ́ gbé òkú ẹ lọlé nìkan òun máa ló fẹ́ náwó, ó fẹ́ náwó. But tí o bá fẹ́ gbókú ẹ lọlé, o ní ná pen. Government ló máa finance every down thing. So bóyá jẹ́ nìyẹn.
All right.
Landlord.
Thank you. Landlord.
Mo ti rí fídíò tí wọ́n ti send mi, fídíò tó ń sọ.
Ok, èmi kan ti send part one kan sí yín bẹ́ẹ̀ because ibi tí mo ti wò yẹn, ó dé part five.
Na true life story o. My mouth no fit talk am.
Very touching story ni.
God abeg. Wetin person do im own brother wey come back from USA? Abeg, make una watch this video by una sef. God abeg. Please don't forget to share.
For 6 months, I didn't know if my father was dead or alive. My father, back in 2019, moved to Nigeria, moved to Anambra in particular, to basically live out his Igbo boy dreams. He had built a house, he had worked for New York City for 25 years, and he was retiring on time, he was retiring healthy, and he just wanted to go back home and be with his family, live in his home that he had literally suffered and toiled for being in America all this while. I respected it, and I felt like him moving to Nigeria would obviously Create a new chapter in his life, especially after retirement. And so we welcomed it with open arms. And I was literally there to send him off when he was flying. And after that, We called him Happy Christmas, happy holidays.
Ṣé ẹ̀ ń gbọ́ clearly? Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
And
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
The end of 2021, I was noticing some distance. I wasn't hearing from him as much. My life was equally as busy, so I didn't take too much
Ọmọ ẹ̀ mute now.
However, I did find it a little odd, given the fact that my dad and I have such a close relationship. It wasn't until 6 months in that I realized I haven't heard from this man. I would call him, I bought him my iPhone. I would call him with the iPhone, send money for credit. Meanwhile, my dad is on retirement. Money is not his problem. I would send money for retirement. I would send money for this, send money for that. Still, no word. It wasn't until I started to ask some really big questions that my uncle and my aunt in the videos now began to pull back and videos now began to pull back and be hesitant to pick up my calls. For 6 months, I didn't know if my father was dead or alive because when I would call, my auntie would tell me he stepped out, he's sleeping, or she's cooking in the kitchen, she doesn't want to go upstairs, blah, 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 just excuses. So when I went to Nigeria, the Holy Spirit told me, it's time that you check on your dad and you see the physical state of him and make sure that he's okay. I toyed with the idea, like, what did I do? I'm not a serial killer. I'm not a criminal that my dad would literally stop talking to me. Is he dead? I would have dreams of his body being hidden in the back. I would have dreams of him crying at night, calling my name. I would have all these series of dreams. And these were the seeds God was planting inside of me to prepare me for this day. So with January 12, 2022, I fly from Lagos Airport to Anambra Airport and I drive down to Enugu, which was maybe like a 15, 20 minute drive. And what I saw, no Nigerian movie could prepare me for it. I saw a huge heap of sand blocking my father's gate, which told me nobody can come in and nobody can come out. And clearly, because of this barrier, it made it very hard for me to have access to the gate. So when I finally did climb the sand pit, my uncle and my auntie saw me and began saying, "How dare you? I'm going to kill you. You're a prostitute. You sleep in hotels for months on end." And I am just confused. I'm just here to check on my dad. Is he here? Where is he? Daddy, are you okay? Screaming because now they're throwing sand on me and laying curses and abuses. And Auntie Joe,
Wọ́n yí kí ló ṣe wá ní Azeez, don't worry, don't worry. Wọ́n ní manager. Ó ti
See, you see this? You see this? You see this? You see this evil? All this while I'm just literally trying to find my dad. And the testimony and the story is going to then follow exactly what had been happening since then. So after the insult, after the physical
Ah, the story ogun o. Ah, story gùn o. Kí ló ṣẹlẹ̀?
Brother àti Story yẹn gùn.
Damlọ.
Story yẹn gùn gan.
Wọ́n làgbọ́n ló tó
Máa yẹn wà ní ó dà kó ti lò bí 25 years, ibẹ̀ ló bí àwọn ọmọ ẹ̀ sí, gbogbo àwọn ọmọ ẹ̀ ibẹ̀ ló bí wọn sí. Àwọn ọmọ ẹ̀ gan wà Nàìjíríà, àwọn ọmọ Enugu ni wọ́n, because from A to Z lèmi gbọ́. Ó wá sọ fún àwọn ọmọ ẹ̀ pé òun fẹ́ lọ relocate sí Nàìjíríà. Ó ti kọ́lé. Tẹ bá rí ilé yẹn, tẹ bá rí inú fídíò yẹn, máa rí ilé yẹn tó yẹ tóbi. Kò kí ń ṣe pé bí ilé ṣá o, ó kọ́ home pé tóun lè dé sí ni ló kọ́. Wọ́n sọ fún àgbà pé àwọn fẹ́ lọ relocate lọ sí Nàìjíríà o. Máa yẹn dẹ̀ ń gba pension ní ìlú bíi tó wà, $5,000 ló ń gbà every month ni máa yẹn máa ń gbà ní every month.
Làgàtà. Jẹ́ pé Làgàtà náà. A ní láti bá sọ̀rọ̀ Làgàtà yìí. Gọ́ọ̀mẹ̀ntì.
Attack, I was
Ẹ máa sọ̀rọ̀. Ai, Kẹ́mbà.
Ṣé máa sọ̀rọ̀ lẹ́nu?
Mò ń bọ̀ náà. Kẹ́mbà.
Kẹ̀mbẹ́rì, Kẹ̀mbẹ́rì.
Kẹ́mbẹ́rì. Kẹ́mbẹ́rì.
Mo wà pẹ̀lú yín.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ni.
No, mo ní mo ti gbọ́ nípa story àná náà ni mo gbọ́. Ó long gan, ó dà kan ló tó bí 3 hours.
Ah,
Kíní yẹn fi long gan.
Fídíò eléyìí tí mo play gan-an, Ó lọ fà gan. N tẹ̀ rò pé bóyá short video ni.
Kọ́lọ̀ ń ṣàánú wa ni.
Ṣé wọ́n wá pa àwọn ọmọ yẹn ni? Ṣé wọ́n pààyàn?
Ọ̀rọ̀ ẹbí ni.
Báyìí pé máa yẹn kò fi báyìí pé máa.